Yá, mo kí gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad. Mo lè kí wa kú aráfẹ́rakù ẹni rere, ẹni wa rere kan tó jáde láyé lánàá. Wọ́n ní ọ̀kan nínú àwọn olólùfẹ́ Justice for Mohbad, justice fighter, wọ́n ló jáde láyé lánàá. Wọ́n ló wà lórí show, ó ń ṣe show lọ́wọ́, òun ló ní heart attack. Wọ́n ní bó ṣe jẹ́ Ọlọ́run nípè nìyẹn. Yá, tó bá jẹ́ pé ikú Ọlọ́run ni, tó bá jẹ́ pé àsìkò ẹ̀ ló tó, Olúwa ò bá wa ṣe àforíjì fún, kó o dẹ̀ bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere, kó bá wa pa gbogbo àṣìṣe rẹ̀, gbogbo àwọn nǹkan tó bá fi sílẹ̀, kó má fọwọ́ bànújẹ́ kan. Ẹ mo rawọ́ ẹ̀bẹ̀ sínú gbogbo ìdílé yìí pé kán ṣe kán ṣọkàn akin. Ẹ Ọlọ́run ló fún yín, Ọlọ́run ló gbà. Ẹ mo gbà ládùúgbà pé irú òtún ní ṣẹlẹ̀ mọ́ lágbolé yín lágbára Èdùmàrè. Àwọn arúgbó ilé yín, wọ́n á fọwọ́ páwó, wọ́n á fèrègì jòbì, wọ́n á pẹ́ bí pẹ́pẹ́ ṣe ń pẹ́ láyé. Gbogbo àwọn ọmọ kéékèèké lé yín, àwọn omidan lé yín, àwọn ọ̀dọ́mọkùnrin lé yín, wọ́n á dàgbà, wọ́n á dògbò, wọ́n á ní ohun tágbà ní láyé, wọn ò ní fọjọ́ lọ́jọ́ lọ lágbára Èdùmàrè. Mo wá gbà ládùúgbà fún gbogbo ojú tó ń wò mí yìí, a ò ní fọmọ dí Justice for Mohbad lágbára Èdùmàrè. A ò ní fàyà dí Justice for Mohbad. Kódà gbogbo ojú tó bẹ̀rẹ̀ Justice for Mohbad lágbára Èdùmàrè la máa rẹ́yìn Justice for Mohbad. Ẹnì kankan ò tún ní ṣọ́kún nínú amọ́ lágbára Èdùmàrè. Tó bá dẹ̀ yẹ pé àwọn èèyàn náà dẹ̀ ló wá ń díẹ̀ tó àfa àwọn lé Ọlọ́run lọ́wọ́, káwọn náà má kú mọ́. Ojú tí ẹ̀yin tẹ́ pààyàn tẹ́ lè jẹ́, ojú tẹ̀yin tẹ́ pààyàn tẹ́ lè jí. Ìyẹn tó bá jẹ́ pé èèyàn ló wà nídìí ẹni o, torí pé kí ni nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Mo gbàládùra fún gbogbo ojú tó ń wò mí, ẹ ò ní sọmọ nù bí òkò, ẹ ò ní fọmọ yín ṣiṣẹ́, ẹ ò ní sọmọ nù nítorí Justice for Mohbad lágbára Èdùmàrè. Yáà, ibẹ̀ ẹ̀kọ́ ni mo wá tún lọ gangan. Gbogbo ojú tó ń wò mí, mo ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV, kájọ máa jẹ̀gbádùn ètò yìí lọ. Yáà, àṣírí bàbá Mohbad kan ló tún tú o. Ṣé àwọn kan máa ń sọ pé bí Justice for Mohbad bó ṣe ń pẹ́ sí, bẹ́ẹ̀ ni àwọn àṣírí tí àwọn expect máa máa tú. Àwọn àṣírí kan ti wá tú tó jẹ́ pé tẹ́yìn gan bá ń gbé máa wọ̀ pé ẹ̀ẹ́n ṣé rí. Mo fẹ́ kẹ́ ẹ baralẹ̀, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ baralẹ̀, kẹ́ ẹ wá gbọ́ gbogbo àṣírí yìí. Tẹ́ bá wá gbọ́ gbogbo àṣírí yìí tán, ó wá kù sí ẹ̀yin tẹ́ ń support bàbá Mohbad. Bí mo ṣe ń sọ, mi ò hate bàbá Mohbad o. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo ti support bàbá Mohbad, torí pé kí ni, mo mọ̀ kí bàbá Mohbad ó ń wá justice fún Mohbad. But nígbà tó dé àárín kan la rí i pé èsúrú bàbá Mohbad ti pàdídà, ó ti wá ń lé ajá. Cs náà, ẹ̀yin kan ẹ̀ tí ì ríwà ìbàjẹ́ tí bàbá Mohbad ń hù. Ẹ wá gbọ́ àṣírí lẹ́nu Bossman, ẹ wá gbọ́ pẹrẹpẹrẹ àṣírí, àwọn àṣírí tẹ́ expect pé lè gbọ́, ẹ wá gbọ́ lẹ́nu wọn. Tẹ́ ẹ bá wá gbọ́ tán, ó wá kù sí yín lọ́wọ́ bóyá ẹ sì máa máa support bàbá Mohbad náà ní o, bóyá ẹ máa jẹ́ kó yé bàbá Mohbad pé bàbá Mohbad, ibi tọ́rọ̀ ń lọ yìí, ẹ fẹ́ justice lóòótọ́. Kó má dàbí pé bóyá ẹnu mi lẹ ti ń gbọ́, àbẹ́mi ni mò ń sọ, àbẹ́mi ni mo ní àsọdùn. Ẹnu oníkan láti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti ń gbọ́ pé mo ta. Ẹ wá gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́nu Bossman. Ó tú àṣírí, ó ní díẹ̀ lòun tú, but lójú tèmi ó pọ̀. Ẹ wá gbọ́.
Ẹ̀yìn wọ́n lè ń ba bàbá ló kọjá káàkiri gbogbo platform. Ẹgbọ́n, ṣé kò sí tẹ́ fi ṣe bẹ́ẹ̀?
Èmi bàbá orúkọ jẹ́jẹ́ ìwọ̀n bó bàbá rí.
Àwọn lè bú wọn láwọn platform kan o.
Èmi bú bàbá, òótọ́ ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ tó mọ ìjà bàbá sọkúsọ ni. Òótọ́ lè ní sọ tẹ́ bàbá ti bá mọ̀ wípé mo dì fíìmù àwọn ẹgbẹ́ bàbá wọn bá lè ní sàn kọ́ pé sàn wọn kọ́ wọn kọ́kọ́ petition sí bọ́ sàn. Mo ti sọ fún wọn bẹ́ẹ̀ tí bá parọ́ mọ́ yín, gbogbo tí mo ti ń sọ kí bàbá gbé petition kọ́ sí bọ́ sàn.
Ṣé ń gbọ́?
Tí wọ́n bá fi kàn sí iṣẹ́ wálé.
Ọlọ́run bá ń bọ̀ máa wálé.
Ẹ máa gbọ́ ọ.
Ok sọ.
Ẹ bá ti mọ̀ pé gbogbo tí mo ti sọ ọ́, tí mo ti ń sọ ọ́, wọ́n ní SAN ò ní anything nǹkan tó.
Bá mú Yọ̀mí tó lè lọ competition sí Mr. Muyiwa ní Amẹ́ríkà tó wà lọ́gbẹ̀ẹ́ ní kọ́kọ́ competition. Kí bàbá àti Mr. Muyiwa jáde fúnra wọn kó sọ pé wọ́n mú bọ̀ pa wọ́n dúró dì ìgbà yẹn. Nígbà tí bàbá Mohbad wá sí last ẹ nígbà tí bàbá Mohbad wá sí last lórí program yìí tí mo pè sórí show. Ẹ̀bẹ́ yìí lè pa mi lọ́wọ́ kò náà.
Mo rántí ọjọ́ yẹn, èmi mo ní kẹ́ ẹ má sọ̀rọ̀ kí nǹkan má bàjẹ́.
Èmi dè ó dẹ̀ dábẹ́ yẹn sọ fún ọmọ pé náà ni. Mo ní aláàjì ẹ ní láti tú mi sílẹ̀.
Mo wá ní rárá.
Máa sọ.
Mo ní kí lẹ fẹ́ ẹ máa gbọ́, bọ́sùmá. Mo sọ̀rọ̀ kan lọ́jọ́ yẹn, mo ní tí mo bá tu yín sílẹ̀, kẹ́yìn àti bàbá wa ń fèsì ara yín, tẹ̀ ń béèrè question, tẹ́jọ́ ń dára yín lóhùn gbogbo ìgbà yẹn, àwọn anti justice ìgbà yẹn, mo ní kí lẹ fẹ́ ká máa sọ.
Ẹ mọ reason tí wọ́n ṣe pè sórí show yìí tó fi bomi gbà yẹn lọ́fẹ̀ẹ́ fi wọ́n ní fracas, lọ́fẹ̀ẹ́ fi pàmí lẹ́nu mọ́ nígbà yẹn ni. Ẹ̀yin lẹ̀ mọ́kọ́ tó ṣẹlẹ̀, ẹ̀yin náà tó wá rí, ẹ̀yin ti rí gbogbo tó ṣẹlẹ̀ ń sùn.
Torí gbà yẹn ẹlẹ́fẹ́ sọ̀rọ̀, mo ní kẹ́ má sọ̀rọ̀.
Wọ́n ti fẹ́, mo ti fẹ́ sọ̀rọ̀. Èmi fẹ́ bẹ̀rẹ̀ láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ PhD ní tìbẹ̀tìbẹ̀ sí ń sọ̀rọ̀. Aláàjì, Jerry, mo ti ẹ ti pẹ́ tí pẹ́ tí pẹ́ lórí show yìí for the past three or four times ẹ ti wá sórí show yìí. But mo ń pè pé, ah, ṣé Aláàjì máa ready fún àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí? Àbí wọ́n ní ready?
Tó bá ti jẹ́ òótọ́ ọ̀rọ̀ ni, ebi òótọ́ ọ̀rọ̀ ò pé méjì.
Yeah. All right. Now what happened is that èmi ò bú bàbá o. Èyí tó bá lẹ̀ ti gbọ́ bí mo ti ń bú bàbá kó gbé jáde síta. Ó tó ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ibi sọ jáde nínú tó sọ̀sọ̀ mọ́ bá mo dẹ̀ máa sọ díẹ̀ níbi báyìí ní èmi tí ń sọ jáde.
Eléyìí gan ju díẹ̀ lọ.
Màá fún yín ní díẹ̀ tó fà á. Torí pé gbogbo ọkọ̀ tó ṣẹlẹ̀ ní bàbá tó torí àṣírí GoFundMe ó tún sí mi lọ́wọ́ ní ìlà ó ti pọ̀ ọkọ̀ nínú ó ti pọ̀ ó ti náwó GoFundMe ní kò kìí sáré bọ́ síta, ó sáré bẹ́ẹ̀ fi bọ́ síta. Àkọ́kọ́ fàdà tó fàdà díẹ̀ náà.
Bẹ́tẹ̀ bọ́sùmá, tẹ́ bá wá náwó GoFundMe, tó bá wá jẹ́ pé wọ́n náwó yẹn ń kọ́?
Ẹ ní sùúrù, ẹ kí Mr. Ṣéwọ̀n ti accountability mi. Aláàjì. Ẹ ká pọ̀ síbẹ̀ yẹn, Aláàjì. Ẹ má ẹ ti ń gbé mi lọ sí ọ̀nà jíjì. Ẹ ṣe tí bá ní kí n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Tí àwọn ẹṣin fẹ́ pèsè orí show yìí o.
Ẹ dákun, ẹ má jẹ́ tó bẹ́ẹ̀, ẹ lo díẹ̀, ẹ lo ṣẹ́jú díẹ̀.
Mo rántí ìgbà táwọn èèyàn ń pè sórí show yìí tó ń gbó Bossman. Wọ́n fẹ́ fi pa mí lẹ́nu mọ́ ni. Ẹ̀yin ẹ̀ mọ game tó ń play tó ń ṣẹlẹ̀. Mo lè dákẹ́. Mo dákẹ́, mo ní truth is constant. Sẹ́rí, àwọn ẹ̀yẹ́ kí n sọ, ẹ má bínú kó fẹ́ pòwe gan, Yorùbá mi ò tọ́ mọ́, mo ló ń kọ́ Yorùbá.
À ń gbádùn yìí, àwọn wá ń gbádùn Yorùbá yìí.
Sórí show yín, èmi fẹ́ pèsè orí show yín, mo ṣe ló ń kọ́ Yorùbá díẹ̀ díẹ̀. Wọ́n ní tí èèyàn tó bá táníkà, ó máa wà humble. Bàtà bá fẹ́ mọ ìwà táníkà yẹn, ẹ sọ́ di olówó. Ẹ sọ́ di olówó.
Ìwà oníwà lèèyàn máa ń
Ẹ kàn fún ní change díẹ̀.
Ìtẹ́ ẹ̀ sọ ni pé ìtẹ́ ẹ̀ sọ ni pé téèyàn ò bá tí ì lówó lọ́wọ́, ọ̀tọ̀ ní ìwà tí ó máa wù gbà yẹn.
Tó wọ́n máa Bẹ́ẹ̀.
Ìbá àwa náà ti tálíkà rí, ìwà wọ̀ wá change.
Bẹ́ẹ̀.
Mọ́ínmọ́ín ni.
Sẹ́rí, ó dàbẹ́ ni pé àwọn tó wà Nàìjíríà yẹn dẹ̀bí pé ẹni yìí ọmọ gidi ni, ẹ̀yẹ kó gba visa kó lọ sí Amẹ́ríkà. Ìgbà ló máa kápá sókè tó ní bí yìí mọ́. Gbogbo ẹ̀yin méjì nígbà yẹn kò ní rí bá sọ̀rọ̀ mọ́. That is the real character òun ló ṣẹlẹ̀ sí bàbá Mohbad yìí. Sẹ́rí, àwọn kan ti ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀ ní gbogbo last year sí wa lọ́wọ́ báyìí, takọ̀ ń wò tá à ń wò tá à sọ síta. Now, sẹ́rí, àwọn kan tẹ̀yàn ti ṣẹlẹ̀, ẹ kọ́kọ́ máa gbé àwọn ẹ máa dá àwọn kọ̀ọ̀kan fún yín. Because mi fẹ́ take time kọ́kọ́ táwọn yẹn náà wà lórí aago tó fẹ́ play rẹ̀. Sẹ́rí, ní August, àwa ṣe wàhálà, à ṣe investigation.
Ṣọ́gọ́sì last year?
Last year. Blessing, ó ní òun bínú sí bàbá ẹ̀. Bàbá, ẹ̀yin ò bá ẹ̀ rí Blessing bá sọ̀rọ̀ láti gbà tí Mohbad ti kú. Ẹ̀ rí àdúrà bá sọ̀rọ̀ lágbàtà àdúrà ti kú, Mohbad ti kú. Kí ló fà ìwọ tí wọ́n fi ń bínú sí bàbá ẹ̀? Ó ní ẹ bàbá ẹ̀ ló wà ní position. Báni kò ṣe bàbá ẹ̀ ní, báni bàbá ẹ̀ ti ó ti ya Wùmí àti gbogbo wọn. Ẹ Wùmí ò ní Mohbad ò ní fẹ́ wù. Kìíní kan kìíní kan. Ọmọdé ẹ̀ ní right láti bínú sí bàbá ẹ̀.
Pastor, àlọ́ gbé prophet, lecturer bàbá, àlọ́ gbé dìde. Àwọn classmate bàbá, àlọ́ gbé wọn dìde. Ọ̀rẹ́ bàbá tó gbà ní tó sọ̀rọ̀ Mohbad yìí, àgbé wọn dìde. Ìfẹ́ tàwa bá bàbá àti Blessing parí ìjà. Ẹ kí pause.
Torí mo fẹ́ bí yín pé kí lẹ fẹ́ lọ gbé wọn dìde fún bọ̀ tó ti ń yé mi sìn.
Ẹ yẹ kí pause bẹ́ẹ̀ yẹn. Ní January last year, nígbà tí kí bàbá tó lọ sọ́dọ̀ bẹ̀rẹ̀ kẹ̀kẹ́, àwọn àti investigation, a rí pé nǹkan kan ti ṣẹlẹ̀. Ní àhá, nígbà tó fẹ́ exhume bàbá mọ̀, tó fẹ́ exhume Mohbad.
Ọ̀gá o.
A lọ bá àwọn ọlọ́pàá tó exhume Mohbad yẹn. Wọ́n nígbà wọ́n dé, wọ́n ní àwọn ní láti Blessing ni. Níṣẹ́ táwọn jẹ́ kí Blessing ya fọ́tò òkú Mohbad lẹ́ẹ̀lẹ́. Ẹ̀yìn tó Blessing ọmọ bàbá Mohbad wà bẹ́ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni. Bàbá máa ṣe ìwádìí, àríkè Blessing àti former PA bàbá Mohbad, bàbá tó ta tó máa ń darí pọ́n ẹ̀ lọ́jọ́ wà mẹ́. Blessing yìí náà ni bàbá Mohbad ń gbájà o. There's a lot of secret tó wà lọ́wọ́ Blessing. Ẹ̀yin bàbá, òun bọ́ ohun ẹ̀já. You don't know what is in the hand of Blessing tó lè lead wa fún justice for Mohbad. Bàbá, wọ́n ní Blessing, àwọn pictures tó wà lọ́wọ́ Blessing. There are some information tó wà lọ́wọ́ Blessing. Blessing yìí ẹ̀ bájà. Fast forward to ibi tí mo wà tẹ́lẹ̀. Aláti parí ìjà so that ìbínú Blessing àti past bàbá Mohbad ń bínú náà pé Blessing ò bá wọn sọ láti ọjọ́ ìyànà stuff like that. Wọ́n á ní kòkè o. Ah, pásítọ̀, ìgbàlẹ̀ máa ráyè sọ́yà ká lè pe bàbá Mohbad kẹ́kọ̀ọ́ mọ̀ sọ̀rọ̀ lórí aago. Ok, àwọn lọ àwọn àpè bàbá Mohbad lórí aago. Bàbá Mohbad, àwa méjèèjì ni o. Ẹ̀yin àtọmọ yín o, kẹ̀lé parí ìjà o. Aláàjì, bàbá Mohbad bá gbé pè sílẹ̀. Ìgbé tí bàbá Mohbad ṣe lórí aago.
Ló bá tán.
Wípé àwọn afẹ́ parí ìjà láàrin, ẹni tó bá parí ìjà láàrin lẹ́rìí bí mo mọ kí bóyá ọ̀rẹ́ bàbá Mohbad wà lórí aago, bóyá wà lórí line, bóyá àwọn náà ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ because mo ti sọ dáadáa lórí TikTok. Táwọn náà lè jáde, táwọn náà wá sọ conference pẹ̀. Èpè ni bàbá Mohbad ṣẹ́.
Ta ló ń ṣépè fún?
Pé àwa ni. Pé sẹ́yìn àwọn ní táwọn máa bẹ ọmọ wọn ni. Pé ẹni tó bá parí ìjà báwọn ọmọ wọn, bá àwọn àti ọmọ wọn, báyìí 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 ló máa jẹ́, báyìí báyìí báyìí. Ẹni wá àbẹ̀sí ń já lórí aago lẹ́kọ̀ọ̀kan. Ó lè kọ́ dàgọ́ mọ́ wa létí. Tí bàbá Mohbad bá ní pé ọmọ pa ọ̀rẹ́ wọn náà wà fẹ́ ọ̀rẹ́ wọn is a torí wọ́n máa send the voice note pastor lecturer bàbá Mohbad máa send ẹ̀ sí after ètò, máa send ẹ̀ sí kẹ́yìn náà kẹ́kẹ́ tí ní gbọ́ kó tó wà fẹ́. Bàbá wa kọ̀ lórí àgọ́ ọmọ rẹ̀ ṣé bàbá tó bàbá ètò ìbáni bàbá Mohbad máa ṣe é. Ẹni tó bá parí ìjà láàrin àwọn àtọmọ wọn, báyìí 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 ló máa ṣe. Wọ́n ní rí ṣé bàbá yìí wá justice báyìí? Mo kà sára. Now, ní last year, a ṣe àwọn ìwádìí kan, a rí pé àwọn kan tí bàbá Mohbad ń sọ kò sí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ó wà bẹ́ẹ̀ tí bàbá Mohbad ò jẹ́wọ́. Now, one of the caller kan ti sọ, maybe the first two callers kò sọ, bàbá Mohbad ní kí bàbá Mohbad tó kúrò lé, bàbá Mohbad sọ wípé ẹ̀mí mímọ́ ló sọ fáwọn pé Mohbad ti kú. Bàbá Mohbad sọ wípé èèyàn méjì, different two or three people ló pe bàbá Mohbad kí bàbá Mohbad tó délé bàbá ní pé Mohbad ti kú o. Bàbá Mohbad sọ bá wa tó sì ṣèjà wípé ikú owó ni Mohbad kú lẹ́yìn tó ti sọ pé ọmọ ẹ ti kú. Nínú Bukky Jesse sọ fún bàbá wípé Blessing ti gbé bàbá. Blessing ó ti gbé bàbá. Wọ́n ní kí bàbá ká sára. Kí ni àwọn kan ti gbà tí Blessing ti bá bàbá sọ? Ibi yẹn kan ló máa pe Blessing ní Mohbad ti kú. Báwo ni bàbá ṣe máa fún wa ní ìbófidíṣọ́ wípé ẹ bàbá wọn wà ní mọ́tò, àwọn kọ́ ìyá Mohbad kọ́ ìjà kọ́ fún gbàgbà lọ́wọ́ ìyá Mohbad, àwọn gba kíchìn wọlé tí àwọn wá jẹ́ búkì. Èmi yẹn kọ́ ni pé táwọn gbà kíchìn wọlé ni ẹ àwọn lọ sókè, but you were already aware.
Prime Boy kí jáde pé òun pé bàbá. Prime Boy ó jáde pé òun pé bàbá. Bí Mohbad kú. Bàbá tó sọ fẹ́ wa sọ. Lórí àwọn pọ́tà pọ̀fẹ́sọ̀ dáàbẹ̀ máa sọ jáde nígbà ìgbà yẹn nìyẹn. Ó bá dàbẹ̀ pé dábàá subject bàbá sí dragging. But the truth is the truth. The truth is bitter. Ṣé ìjọba wá justice? Ìwàkuwà là ń wá lè máa wá o. Lè máa wá justice for Mohbad. Ìwàkuwà ni a máa wá. Then if you want to get justice, you will have to arrest and investigate every one of them, including Baba Mohbad. Yes, Baba Mohbad is not Mohbad kú. But Baba Mohbad knows some things that is not telling some people. Alhaji.
Gbogbo yẹn ló ṣáà sọ pé bàbá Mohbad know something.
Baba Mohbad knows some things that he's not telling some people.
Ó wá sùn.
Now, ní last year, eléyìí, I have about 12 witnesses. Ẹ kí Baba Mohbad bá deny yẹn. 12 witnesses, including Mr. Miwa, ó wà bẹ́ẹ̀. Màá tún lọ gbé document jáde kí Mr. Miwa kó wá deny yẹn. Ìyá Mohbad ó jáde fún bàbá Mohbad. Ó ní tòsí ìrọ̀rùn wọn àwọn boys wa kó wá. This accusation yìí ó bitter gidigidi gan. Bàbá Mohbad, ìyàwó yẹn máa nígbà yẹn lẹ́wọ̀n àwọn boys tó wá fún Mohbad pamọ́ ni. Ẹlẹ́ka gbé ìyá Mohbad kó wá sọ àwọn tó ẹ̀rọ wá kó wá Mohbad pa àbí sábà gbé ìyá Mohbad kó ṣàmàdá Rúbà àwọn boys tẹ̀ gbé wá tẹ̀ ní kó wá gbé Mohbad wálé.
Àbí? A lè táṣìírí.
Ah, irọ́, àlè gbéyàwó mu pé àwọn méjì làwọn tó bí Mohbad yìí o. Ẹgbẹ́ ìjìnlẹ̀ tó bí Mohbad. Ó dà àtúnṣe ní ìníwájú ní gàgà báyìí ẹ̀ lè gbéyàwó Mohbad. Àwọn ṣé bàbá yẹn wá justice ní báyìí? Ó tó ṣe kí mo tún kówó sílẹ̀ 200,000. Wọ́n ní Mr. Miwa lọ́yà ẹgbẹ́ wò yìí ẹ̀ka pé ìyá Mohbad. Ọ̀sẹ̀ lọ́pẹ́jọ́ lọ fún bàbá Mohbad, ó lóun ò fọwọ́ sí. Bàbá Mohbad sọ pé òun ò fọwọ́ sí. Ẹjọ́ bí ẹni bàbá wa justice ló sọ pé kọ́ máa gbé ìyá Mohbad. Àwọn kan tí mo sọ pé kọ́ pé nípa ọmọ, ṣé ọ̀rọ̀ yìí tí mo sọ yìí ó dé ṣé gbogbo pé bàbá Mohbad pọ̀ pé kí n má sọ òótọ́ mi, kò sí bàbá lẹ́ni náà tó máa ní kí n má sọ òótọ́. Now, Aláàjì, ṣé mo pè yín ní July or June last year nípa owó jẹ́ kó fún bàbá tí mo wá béèrè àwọn questions kan lọ́wọ́ yín, àbí mi béèrè lọ́wọ́ yín last year, Aláàjì?
Mo rántí pé béèrè àwọn kankan.
Bẹ́ẹ̀ni, and early this year again, mo tún ọ̀rọ̀ yẹn béèrè lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Mo ní owó tí ẹ fún bàbá Mohbad, 5.3, owó kí ni? Ó ní kan tó ṣẹlẹ̀ behind the scene. Now, mo fún bàbá yín, Mr. Miwa sọ fún èmi wípé owó tí ẹ fún bàbá kan fi jẹun ni. Àbí tó túbọ̀ tí mo sọ fún yín yẹn ní last year?
Ẹ bọ́ tẹ bọ́sùmá. Ṣé ẹ gbọ́ mi sà?
Kàn fi 5.3 jẹun.
Ẹ mọ̀ pé nǹkan tí à ń ṣe, nǹkan kò ṣe nǹkan tó jẹ́ pé inú yàrá, inú kọ̀rọ̀ yàrá la ti ń ṣe kinní yẹn. Ṣé ẹ pé gbogbo ìgbà yẹn náà, gbogbo àwọn èèyàn ni wọ́n gbọ́ ọ̀rọ̀ owó yẹn. Etí ó dẹ̀ ṣẹlẹ̀ ńgbà yẹn ni pé tẹ́ bá rántí, àwọn tó jẹ́ àwọn fans wa ń bí, wọ́n làwọn fẹ́ donate lọ́ọ̀yà fún bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
Because bàbá Mohbad ò fìgbà kan sọ fún àwọn pé bóyá ebi ń pa wọn, pé bóyá àwọn òrò ń jẹjẹ, wọn sọ yẹn rí.
Wọ́n sọ fún Wọn ò lè tọrọ.
Wọ́n sọ yẹn. Wọn bá tó ń jẹ wá, wọn dẹ̀ tọrọ owó pé bóyá ebi ń pa wọn. Wọ́n ní àwọn ò nídìí lọ́ọ̀yà, wípé àwọn ti ní lọ́ọ̀yà, pé so owó lọ́ọ̀yà yẹn làwọn ń wà, pé instead tá a bá fi máa gba lọ́ọ̀yà fáwọn, ká support àwọn pẹ̀lú owó lọ́ọ̀yà. Ẹ̀dẹ̀ pé tó bá gbà wá ní motive míì ní a lè máa sọ pé rárá o, dandan dandan lọ́ọ̀yà lásán máa gbà. Ṣùgbọ́n gbà tí pé kò sí nǹkan kan tó wà bẹ́ẹ̀ ju pé a fẹ́ justice náà lọ, làwa ṣe dance ibi tí wọ́n ní ká dance gbà.
Bẹ́ẹ̀ni, òótọ́ lẹ́sọ̀ yẹn. Òótọ́ lẹ́sọ̀ yẹn.
So wọ́n ní lọ́ọ̀yà ni.
Òótọ́ lẹ́sọ̀.
Adẹ̀rẹ̀ kí wọ́n gba lọ́ọ̀yà, ó dàgbà yẹn lọ́dún mọ́sùn fẹ́ wà bí.
Òtún tètè wà bẹ́ẹ̀. Gbà yẹn lọ́fẹ̀ẹ́ gba SAN.
Ok, ìgbà yẹn ni SAN fẹ́ wá. Ok, mo ti
Ẹ̀rọ pé ìgbà tí yín ti sọ̀rọ̀ kẹ́ tó kówó yẹn fún bàbá. Ó ti bẹ̀rẹ̀ kẹ̀kẹ́. Tí mo sọ pé ṣé ó ní ìkẹ̀kẹ́.
Fún wọn.
Bẹ́ẹ̀.
Torí gbogbo support la máa fún wọn.
Bẹ́ẹ̀ mo ṣe dákẹ́.
Bẹ́ẹ̀ torí ẹ sọ́gbà yẹn pé ẹni ṣó nídìí kí n kó fún wọn ni mo ní rárá, ẹ jẹ́ kí n kó fún wọn.
Now, Because mo kọ́ wọn sọ́gbà bẹ̀rẹ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. But now mi ṣe sọ̀rọ̀ ń pẹ́ mọ́. Now kókó ṣẹlẹ̀ tó lead to that your conversation tó fi ń pro Mr. Miwa láti March last year. Tẹ̀rí àwọn kan tí mo tó wà ní ọwọ́ mi tí mo kàn ń bò, tí mo ń bò, tí mo ń bò. Nínú òkú bàbá Mohbad, tí bàbá Mohbad bá ṣọ̀ fún wọn pé mo parọ́ mọ́ wọn. Because mi lè máa sọ́fà pé gbogbo wa máa sọ́fà pé àwa justice fún Mohbad. Kí bàbá Mohbad máa forí máa bú everybody. Gbọ́dọ̀ tó àwọn famous, ṣé famous bàbá bring you Mohbad jẹ. Ìgbéyàwó kan ló kú lẹ́yìn àná lórí justice for Mohbad. Àbí mọ́tò ó máa ní ó lè ní ẹ̀jì.
Àbí o.
Àwọn kan máa ń kọrin, wọ́n ní àwọn famous. We are wasting our own time. People have invested money into the GoFundMe, into the Access accounts. Àwọn ọmọ wà lórí TikTok láàárọ̀ sílẹ̀ máa fi sún ni. Wọ́n máa tún jí báyìí, wọ́n máa tún continue lórí ẹ̀. Àwọn kan lẹ́yìn pé àwọn popular. Gbàtí mo bá lè kú ni àwọn bẹ̀rẹ̀ sí ní gbádùn. They are looking younger, looking finer. Ẹ̀rọ kan tó gbé àwọn ọ̀rọ̀ yìí wá nígbà yẹn, Aláàjì. Ọmọ gbọ́dọ̀ àti Mr. Muyiwa kọ́ kó owó jẹ nínú Access account. Mo lè sọ fún Mr. Muyiwa pé wọ́n ní pé wọ́n ti àtúnṣe pé ti kówó jẹ o. Ẹ gbọ́dọ̀ show prove ara yín pé ẹ kówó jẹ. State of bank ẹ gbọ́dọ̀ print ẹ̀ jáde sí mi. Àwọn public. We want to confirm if it is true ẹ kówó jẹ àbẹ́ ẹ kówó jẹ. Òwe sì jáde, No, who are you? What the hell are you talking about? Public lónìí, because I am one of the people tó ń fún wọn ní idea pé call open Access accounts. It was my idea. Ẹ wọ́n táyì tẹ lọ kó envelope tẹ lọ sí Ìbàdàn tó bàbá Mohbad ní envelope ńgbà yẹn.
Ẹ ló
A lot of people ló fún wọn ní envelope. Ẹ lọ sí Ìbàdàn, ẹ lọ sí Ìbàdàn gbàdé ọ̀dà pé bàbá Mohbad lọ
First time yẹn, first time yẹn, first time.
Bẹ́ẹ̀ ni, first time, yeah. So àgbà yẹn, àwọn èèyàn all over the world were giving me money. So tábàárẹ̀ pé bàbá Mohbad lókè, ẹ sáré fún lọ́ọ̀yà yìí ní ẹ̀ kọ́sáré pé sáré print àwọn kọ̀ọ̀kan jáde, kò sówó. So people are just giving you money. Àti owó justice for Mohbad o, àti owó personal kìíní o.
Kò sówó.
Kò sówó, kò sówó. Okay. I need that to separate the owó justice for Mohbad away from personal account. Okay, bàbá Mohbad, wọ́n náà bank account yìí yẹn, ẹ̀sọ̀ yẹn di personal yìí. Eléyìí Access account yìí, justice for Mohbad, ẹ̀ gbọ́dọ̀ fọwọ́ kàn. Kò sówó bàbá fi ṣe justice fún ọmọ yìí nìyí. So now, ní ọkọ tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, èmi bá Mr. Miwa sọ̀rọ̀, lọ́ọ̀yà pé Mr. Miwa, wọ́n á kì í sórí aago, wọ́n á rí pé lọ́ọ̀yà ó fẹ́ ẹjọ́ Gùrẹ́sì sùn nígbà bàbá Mohbad ló report Gùrẹ́sì fún lọ́ọ̀yà. Lọ́ọ̀yà bá bínú pé kí ni gbogbo báyìí tí Gùrẹ́sì ṣe máa fi bàbá Mohbad sílẹ̀ tó dẹ̀bẹ̀ pé ebi ń bá wọn lówó lọ́wọ́, ó di ọ̀ lówó tó wá fẹ́ rí epo sí mọ́tò bẹ́ẹ̀ pé bàbá dẹ̀ ń gbàwẹ̀. Ah, ìmọ̀ àgbà pé bàbá Mohbad àti bàbá wọn lówó lọ́wọ́ kẹ̀. Èmi mọ àwọn ọ̀rẹ́ mi tó ń kó owó fún bàbá Mohbad in dollars ni.
Dollars.
Bàbá Mohbad ò lè sọ fún báwọn olówó lọ́wọ́. Wọ́n ní gòkè, èmi bá kúrò lórí aago lórí line, wọ́n á lọ pọ̀ rẹ́ mi. Ńgọ́, he told me he just gave some money to whatever. He said yes, he did. When? Only 3 days ago. Is that 3 or 2 days ago? Ah, bàbá Mohbad sọ fún àwọn broke now. My book, don't worry, don't need to send any money anymore. I just want to confirm that it's just 3 days ago. Wọ́n sọ fún Sami wa. Wọ́n á jẹ́ kí n sọ̀rọ̀ pé ojúmọ́ sọ̀rọ̀ pé àwọn fẹ́ kọ àwọn letters kan. Wọ́n ní kò sówó, kò sówó, kò sówó, kò sówó. Mr. Miwa, kí ni ẹ fi owó ṣe? Bí mo ti bẹ̀rẹ̀ sí ní probe wọn nìyí. Ọjà bẹ̀rẹ̀ sí ní kálòlò, wọn kálòlò. Ẹ̀ àwọn lọ sí Àbújá. Wọ́n ní, "Mr. Miwa, what are you talking about? Àbújá jẹ́ lọ, Yèyé Kúdí àtọ̀rẹ́ wọn lọ sponsor bàbá Mohbad òtẹ́ tó dé sí àwọn Yèyé Kúdí lọ sanwó hòtẹ́ẹ̀lì yẹn."
Ló bá tán.
Nínú bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ fún yín ní owó náà.
Àbí?
Tó owó tó wà nínú àkáǹtì ẹ̀sẹ̀, báwo lẹ ṣe ṣe? Ẹ ṣàṣe ẹ àwọn ṣe publication, àwọn ṣe báyìí, àwọn ṣe báyìí. I wasn't expecting you to have any account tẹ́ nǹkan gbogbo ẹ̀yẹ náwó sí. Ẹ̀kọ́ ẹ asọ̀nù báyìí, àná yìí báyìí, you are giving me round figure. Mo ní pé no, Mr. Miwa, I wasn't expecting this from you. So ẹ ní account lọ́wọ́. Okay. Mo ní.
Dákẹ́ bàtà máa ṣe gbogbo estimation kan ṣe, wọ́n dárúkọ owó tí kiri ṣojú tó fún bàbá Mohbad.
Ó fún wọn.
Gbogbo wọn dárúkọ yẹn. Àní owó tí kiri ṣojú fún yín kọ́. Lọ́sọ̀gbẹ́ pé fún àwọn ní owó yẹn pé káwọn fi jẹun.
Wọ́n ní ká fi jẹun ni.
Nígbà máa fi jẹun ní láyéláyé sẹ́yìn. Ṣé a wà lórí gbogbo tí mo mọ̀? Kí alájọ lè fún yín
Orí ṣe orí program láti ẹ̀wà tá a fi sọ̀rọ̀ yẹn, kò ń ṣe ọ̀rọ̀ pé bóyá ọ̀rọ̀ kọ̀rọ̀.
Àní nǹkan tó àní àwọn ọmọ pẹ́ gbogbo ní mọ̀ sí. Ẹgbẹ́ màá ní tí mo kẹtẹ tó sọ pé fún bàbá bàbá lówó yẹn. Àwọn ìbá ní sọ internally tẹ́lẹ̀ nígbà tó wọ́n yẹn ti wà like 4 million nígbà yẹn. Ìgbà tó àwọn ìṣe ń dá owó yẹn gbà yẹn. Náà, lọ́dẹ̀ sọ̀rọ̀ yẹn, nǹkan sára, mo fi wá pè láti reconfirm again. Ẹ̀sẹ̀ tó bá wà ti máa fún wọn ní owó tó tó yẹn. Ó lè bèrè lọ́wọ́ yín. Account wọn ni wọ́n gbowó yẹn sí? Ṣé Access account ní àbí Wema Bank account? Gbogbo pé Wema Bank account ní bàbá Mohbad gbowó sí. Tó ó tọ́ sí bàbá Mohbad láti fi Wema Bank account láti fi gba owó justice for Mohbad. Ẹ jọ, ṣé mo fún bàbá Mohbad báyìí? À ń sọ̀rọ̀ accountability là ń sọ.
Bossman, tẹ bá ṣàkíyèsí gbogbo àwọn nǹkan tí ó ń dùn yìí tó fa gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, kí lẹ mọ̀ tó fa gbogbo tẹ́ ń sọ yìí kankan tó bí gbogbo àwọn nǹkan tẹ́ ń tú yẹ́bẹ́yẹ́bẹ́yẹ́bẹ́? Kí ló fa gbogbo ọ̀rọ̀ yẹn?
Gbogbo nǹkan tí mò ń sọ ni wípé àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, kí a gbé láti fi get justice.
Wọ́n gbé.
Àwọn bá tó fara mọ́.
Ok, ṣe ti kẹ́yìn tí mo lọ.
You get point.
And in December.
Ṣe bí the same bossman yìí náà ló máa ń kú fún bàbá ní gbogbo ìgbà yẹn tí wọ́n á gbé pé kò sí tí ó ṣẹlẹ̀, bàbá gbọ́dọ̀ wà ókè, bàbá gbọ́dọ̀ ṣe.
Wọ́n padà justice.
Ẹ̀rí kan tí wọ́n á, because original justice làwọn nígbà yẹn.
Jerry, àwọn ọlọ́pàá àti justice, these are the facts. Mo tẹ̀sán sọ fún bàbá Mohbad àti Mr. Miwa, ìwé tí ń gbà pé mo parọ́, Jerry, kọ́ọ̀tù àyẹ̀ mo sọ fún wọn, kì í tẹ́ bá lọ gbé onílé ẹ̀ ní láti gbé onílé èyí first man ní ẹ̀kọ́ lẹ́tà sí i. Ìgbà wá sí Nàìjíríà ní káwọn wo bóyá SAN Shittu ló máa defend bàbá Mohbad because witnesses wà, àwọn witnesses tó wà lórí Access account yẹn. Tẹ̀lé ìjọ tí mo gbọ́ pé wọ́n náwó nínú GoFundMe, èmi ni mo pe Mummy Lighton, Mummy Lighton. Nǹkan tó dájà sílẹ̀ ní December nìyẹn o, tí ẹ̀ bá mọ̀. Ẹ gbọ́, you are one of the trustees of the GoFundMe. Are you aware pé wọ́n fọwọ́ pẹ̀lú owó nínú GoFundMe? Wọ́n náà wò aware o. Ẹ ṣé ọ̀pẹ́ ẹ̀ mọ̀ pẹ́. Wọ́n náà wò mọ̀ pẹ́. Now go and report yourself to the police station. Go to the FBI and go and file a report because fraud ló ń pẹ̀lú nǹkan bẹ́ẹ̀. Àwa owó wọn láta, owó onírú, owó oníyọ̀. Pé ká fi fight justice for Mohbad, àwọn yóò lè sùn. Owó snow. Làkó sílẹ̀. Làkó sílẹ̀. Nígbà tí Bukky Jesse jáde síta tó parọ́ fún public ìgbé 30 million lọ́bẹ̀ fi gba SAN.
Ọjọ́ bọ̀jẹ̀.
Èmi sọ fún Mr. Miwa behind the closed door pé Mr. Miwa, Bukky Jesse dẹ́ àkókò fún àwọn èèyàn ní ìta ń bẹ̀ yẹn.
Ah, 25.
Ẹ̀ wọ́n bọ́ síta kí wọ́n ti bọ̀ máa dákẹ́ sí yẹn láti.
Torí ẹ ti ìfà bó ti àjẹ ẹlẹ́tẹ̀ bá padà sọ ikú jọ mi ẹ 25 minutes lẹ́yìn.
Máa dákẹ́ sí. Ẹ kọ̀ fún mi ní, yeah, ẹ kọ̀ fún mi ní just 2 minutes, Miranda. Tí Bukky Jesse ń parọ́, mo ní Mr. Miwa, won't you go out there and tell the public pé kò ń ṣe 30 million lọ́fẹ̀ẹ́ fi hire SAN? 10 million lẹ́fẹ̀ẹ́ fi hire SAN.
30 million.
Mr. Miwa ló pé ẹ kò ṣe àwọn lọ́sọ̀.
30, 10.
Ló sọ. Mo ní Mr. Miwa, ẹ mọ̀ pé tí Bukky Jesse bá sọ̀rọ̀, ó dà pé bàbá ló sọ̀rọ̀ yẹn. You don't lie to the public.
Yes.
Till date, Mr. Miwa ò tí ì bọ́ síta láti wá debunk Bukky Jesse. Tẹ bá ń wá nǹkan ìjà bí Yèyé Kúdí ń jà, ìjà yìí ni o. Bukky Jesse àti Yèyé Kúdí, àwọn nǹkan tí Yèyé Kúdí ń sọ tí àwọn yóò bí at that time, àwọn nǹkan yìí ni. Látà tí Yèyé Kúdí sọ, everybody ló ń bú Yèyé Kúdí, but I will understand what is going on. Now, Bukky Jesse tó jáde again, ó ní 30 million lọ́fẹ́ fi ṣe autopsy àti toxicology. Àtúbọ̀ síta pé láyé láyé sẹ́ẹ̀ kò sí 30 million. Mr. Miwa, would you go out there and debunk Bukky Jesse? Pẹ̀lú gbogbo irọ́ tó ń gbé fún àwọn public. Till date, Mr. Miwa ò jáde. Ṣé ó yẹ kí ọmọ àparọ́ fáwa? Àfi owó wọn nírú, owó wọn níyọ̀ wa. Ẹ̀yà ń parọ́ fún wa. Bukky Jesse ń parọ́ wípé iye bá ẹ̀yà á lè sí kò mọ́.
Anyway.
Kíní kan lèmi believe pé èmi sì mọ̀ pé gbogbo àwọn nǹkan tẹ́ sọ yìí, àti bàbá àti Mr. Muiwa, èmi mọ̀ pé bó ṣe rí kó pẹ́ tó, wọ́n máa pàpà jáde láti ṣàlàyé bó ṣe jẹ́ náà ni. Ẹ jẹ́ ká believe pé wọn ànáwó yẹn nàkúnà, bóyá owó yẹn ṣì wà nípamọ́.
Alhaji, okay, ẹ gbà pé wọ́n lọ́wọ́ ní ìnákúnà. Let's agree with you. I know about the custom, I know about the law. Now the thing is this, public ló dáwọ́ sínú GoFundMe. Jẹ́ kó ṣe ẹ̀tọ́ Mr. Muyiwa. Now let me tell you about the GoFundMe. Mummy Lighton ló ní idea GoFundMe yẹn láti fi help with justice for Mohbad. Mummy Lighton yìí lọ ti sọ di anti-justice tí àwọn Bukky Jesse àtàwọn bàbá Mohbad ti ń bú, lọ ti sọ di Mummy Light off.
Ah, off rẹ̀ ebi láìtọ̀ ni ẹ ń pè wọ́n.
Bẹ́ẹ̀ni, mummy, ah, wọ́n ti sọ di Mummy Light off ni. Bàbá Mohbad jẹ́ aláwọ̀ yẹn. Òun là aláwọ̀, wọ́n lajú sílẹ̀ o. Wọ́n máa wà lórí platform, àwọn máa bú ìyá yẹn.
Ṣe pé irú nǹkan tí Mistake ẹ bẹ́ẹ̀ mọ̀, mistake tàbí bàbá Mohbad máa ṣe ìgbà tí wọ́n láwọn blogger kan bú àwa náà, wọ́n wà bẹ́ẹ̀ náà nìkan tó máa ń dùn yẹn pé wọ́n máa ń wò wọ́n.
Wọ́n máa bú ìyá yẹn. Yes, ẹ wá ní pé kéèyàn máa sọ̀rọ̀.
Àbí nà
Ṣé ẹ fẹ́ kí ṣé ìta gbé ṣé ìkọ́ tí mo sọ yìí jáde dábí pé mo pàrọ̀, ṣé kí n jáwọ́ èèyàn jáde kọ́ máa witness sí gbogbo nǹkan tí mo sọ fún yín yìí? Ẹ̀yin ẹni kò lọ wò competition bossman.
Wẹ́ kí Ọlọ́run kó bá wa ṣe, because ọ̀rọ̀ yẹn fẹ́ sùn yẹn díẹ̀ jà. Ok, bossman.
Ẹ ọ máa bú àwọn èèyàn, ẹ máa yọ bàbá bá dàdé ẹ̀ jókòó síbẹ̀.
Ètò máa ń dùn yàn, jíjókòó síbẹ̀ yẹn gangan ló máa ń dùn yàn. Jíjókòó síbẹ̀ yẹn ló máa ń dùn yàn. Wọ́n bú àwa náà, wọ́n jókòó síbẹ̀ náà, wọ́n sọ̀rọ̀ kan náà ni. Ṣe mọ̀ wọ́n á
Ẹ wá lọ ṣe record, ẹ lọ ṣe record, ọ̀ ṣe record, ẹ wá lọ ṣe record, ẹ lọ ṣe record, ẹ fi bú ẹ mọ ṣe fàyọ. Ẹ wá ní pé èyí famous Yomi lọ. Tó yẹ kí Yomi máa bú bàbá Mohbad, kí bàbá Mohbad dá Yomi lóhùn? Tó yẹ kí ẹni tó wá justice fún bàbá Mohbad kó bú bàbá Mohbad, kí bàbá Mohbad fèsì?
Rárá, kò yẹ.
Ẹ ká sọ the truth.
Kò yẹ kó fèsì náà, kò yẹ kó fèsì. Ah, ọ̀dà.
Ẹ wá ní pé ẹ wá ní ká má sọ̀rọ̀.
Bossman.
Tí bàbá Mohbad jẹ́ ló jẹ́ saint?
Bossman, ọjọ́ wo lẹ gbọ́ kí tí wọ́n ń bú àwa tá a wá jáde tá à ń fèsì? Àwa ò ní fèsì. Ẹ tó bá ti bú wa ìyẹn ti ẹ jẹ́ kó máa bú wa tiẹ̀, ká dẹ̀ máa ṣe tiwa lọ. But kí bàbá wà láàrin wọn yẹn gangan ni problem tó máa ń dún yẹn, ká bàbá ẹ̀dẹ̀ wà ń bẹ̀ yẹn. Ṣé bẹ́ẹ̀ yìí làwọn Wùmí attack ayé, làwọn Wùmí attack tí gbogbo wa dúró fún yín pé justice lè gbé dání, kájọ sáré fún kìnìún yẹn. Wọ́n dẹ̀ wá bú àwa ní wà báyìí.
Alhaji àti Òdùmọ̀sù àti sáàmì o, Mohbad ò tí ì ní lọ́ọ̀yà o.
Tó bá tán.
Bàbá Mohbad ní gbogbo ló ń jà fún o.
Ah, ẹ wá
Àti ní lọ́ọ̀yà fún Mohbad, àyàfi ni mo sọ bẹ́ẹ̀. Àti ní lọ́ọ̀yà fún Mohbad.
Bàbá Mohbad ò kú, kẹ́kọ̀ọ́ ṣe àwọn.
Kí la wá ń jà fún?
Exactly, mo ṣe ń fi yín sí i pé tálẹ̀ yín jà fún? Ṣé bàbá lè jà fún ni? Ṣé bàbá ló kú àbọ̀mọ́ wọn?
Ọmọ ló kú, Mohbad ló yẹ kí á jà fún.
Exactly. So Mohbad ní kí everybody máa jà fún.
Ah,
No fight for the father, fight for Mohbad. If you want Mohbad to get justice, Jerry, ẹ máa scrutinize all bits of the family.
Bàbá Ṣe mọ̀ pé bàbá Mohbad kọ́ ló kú?
Including bàbá Mohbad.
Àdẹ̀gbàdúrà kí wọ́n kú, wọn àdẹ̀ ní kú.
Lágbára Ọlọ́run.
So but ọmọ tó kú, everybody ń jà fún, kò ń ṣe àwọn.
Exactly. So ẹ rò pé nǹkan tí bàbá bá fẹ́ kí lọ́yà bá yìí tó bá àgbà bàbá tí bàbá ò bá fẹ́, lọ́yà ò ní ṣe ṣá ṣe mọ́ bẹ́ẹ̀.
Etí ẹlẹ́jọ́ bá ṣe, tẹ́lẹ́jọ́ bá fẹ́ náà lọ́ọ̀yà máa ṣe máa fẹ́.
Èmi tí mo èmi mo ní witnesses, àwọn lẹ́tà tí Òdùmọ̀sù ti kọ, tí wọ́n kọ̀ tí wọ́n kọ̀ Òdùmọ̀sù ní owó láti gbéṣẹ́ yẹn ṣe. Tẹ̀sán pé kò sí owó, kò sí owó. Gbogbo nǹkan táwọn advices náà Òdùmọ̀sù bá sọ fún wọn, tó bá sọ pé àwọn ò ṣe lẹ́tà Òdùmọ̀sù ṣe.
Ẹ wò Ọ̀rọ̀ tó Dùmọ̀sù náà, nígbà bá di lọ́la, bóyá àwa àti yóò tún padà sọ̀rọ̀. Ọ̀rọ̀ wà lórí ọ̀rọ̀ Dùmọ̀sù àti bàbá náà o. Ẹja fìyẹn sọ̀là tọ́lọ́jọ́ ti lọ. Màá pè yín.
All right.
Ah, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu bossman yẹn. Gbogbo ojú tó ń wò mí, kí lẹ rí sí i? Kí lè èrò ọkàn yín? Ẹ fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Èmi ti sọ èrò ọkàn ti tèmi. Bàbá ò wá justice. Ara pé bàbá ò wá justice, òun ló yẹ pé gbogbo owó tí public ń dá fún wọn, wọ́n ń tẹ owó yẹn rè. Ibi tó yẹ kán ná owó sí, wọn ò ná owó síbẹ̀ láti jẹ́ kí justice jáde. Wọ́n ti wò pé táwọn ò bá ti ná owó síbẹ̀, justice might die down. Ẹ gbọ́ the last sentence tí bossman sọ. Ó níbi tó yẹ kí bàbá náwó sí, wọn ò náwó síbẹ̀. Àìmọye ìgbésẹ̀ tí lọ́ọ̀yà gbé tí bàbá ò ní fund owó síbẹ̀. Kí lẹ fẹ́ kí lọ́ọ̀yà ṣe tó ti ṣó pé Bàbá ni lọ́ọ̀yà ń ṣiṣẹ́ fún, kò ń ṣe justice for Mohbad ni wọ́n ń jà fún. Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, ẹ fi ọkàn yín hàn lábẹ́ comment section. Irọ́ kan tèmi òun lẹ ti gbọ́ yẹn. So tí bá tó rẹ́ ní information tí mo rí pé máa wúlò fún yín, mi ò ní hesitate láti wá mú fún yín. Bá mi share fídíò yìí fún àǹfààní ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV, kájọ máa jẹ̀gbádùn ètò yìí lọ. Ire o.